Ẹ̀yin èèyàn lé, èyí tún lè lágbára o, èyí tún lé o. Nígbà tá a gbọ́ wípé ọ̀rẹ́ Tóbi ó sọ fún kábíyèsí wípé òun fẹ́ jẹ́ olórí kábíyèsí, wípé inú òun á dùn tí kábíyèsí bá lè fẹ́ òun. Wọ́n ló gbé marriage proposal wá bá kábíyèsí. Gist tá a gbọ́ ní, ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká jọ wọnú gist tèmi. Ẹ̀yin náà mọ̀ wípé ìgbà tí Tóbi lóyún, ọ̀rẹ́ yìí wọ́n ló wá láti ìlú òyìnbó, pé ó wá dúró tì láti wá bá tọ́jú ọmọ. Lẹ́yìn ìgbà tí ó wà nínú oyún tó ti fẹ́ bímọ, wọ́n ló rán arábìnrin yìí lọ sí palace kábíyèsí pé kó lọ bá òun mú nǹkan kan wá. Wọ́n láti ìgbà yẹn ni arábìnrin yìí ti ń padà lọ sí palace kábíyèsí tó lóun ní proposal fún kábíyèsí. Later, wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ òun àti kábíyèsí. Wọ́n ní ṣùgbọ́n kò sọ fún olórí Tóbi. Wọ́n ní bó ṣàṣe bẹ̀rẹ̀ sí date kábíyèsí lẹ́yìn nìyẹn. Kì í ṣe pé bóyá kábíyèsí wọn ò mọ gbogbo nǹkan tó ń try láti ṣe, ṣùgbọ́n bàbá wa ọlọ́gbọ́n ni bàbá wa. So bí a ṣe wá gbọ́, wọ́n ní ó bẹ̀rẹ̀ sí sọ gbogbo nǹkan fún olórí Tóbi wípé ìgbà tí olórí Tóbi wá mọ̀ wípé ó ti ń lọ sẹ́yìn, ó ti lọ ń bá kábíyèsí, lórí Tóbi lè jáde kúrò nínú ilé. Wọ́n ní kábíyèsí dẹ̀ sọ fún olórí Tóbi pé ṣé ó sọ fún àwọn wípé òun ti lé ọ̀rẹ́ ẹ̀ jáde kúrò nínú ilé, nítorí lẹ́yìn ìyẹn ọ̀rẹ́ ẹ̀ gba palace kábíyèsí lọ, ó lọ ń gbé bẹ̀. Kábíyèsí dẹ̀ gbà sí inú palace nítorí ó jẹ́ ọ̀rẹ́ ìyàwó wọn. Later ni kábíyèsí wá mọ̀ wípé òun àti Tóbi ti jà. Kábíyèsí wá ní kó kúrò nínú palace. Bí a ṣe wá gbọ́ nísìnyí, wọ́n ní arábìnrin wọn ló ti gbé proposal wá wípé òun fẹ́ di olórí kábíyèsí. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ nìyẹn. Jẹ́ ká jọ wọnú gist tèmi.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan.
Lórí channel Mashola Gist TV, ẹ kàn sí wa tí ẹ bá ní ìpolówó ọjà. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú yín. Ọlọ́run á ràn gbogbo yín lọ́wọ́. Òkè òkè ní ọlá yín á máa lọ. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láìláì. Bí a ṣe gbọ́, wọ́n ní arábìnrin ọ̀rẹ́ Tóbi yìí, wọ́n ní wọ́n gbé proposal wá sí ọ̀dọ̀ kábíyèsí pé àwọn fẹ́ fẹ́ kábíyèsí gẹ́gẹ́ bí ìyàwó. Ẹ̀yin ará ilé, ẹ rí pé yìí tún lágbára. Àfi kí Ọlọ́run ṣàánú wa ní ọwọ́ àwọn ọ̀rẹ́ èyí tó wà ní àgbáyé yìí pẹ̀lú gbogbo ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ tí àwọn èèyàn ń ní kiri. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní ìgbà tí kábíyèsí gbọ́ wípé arábìnrin yìí Tóbi ti lé síta kúrò nínú ilé ẹ̀, wọ́n ní ìgbà yẹn ni kábíyèsí wá ní pé kó jáde nínú palace. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní láti ìgbà yẹn, wọ́n ní wọn ò gbúròó ẹ̀. Èyí tó wá jẹ́ pé recently la wá gbọ́ ní ìsìn wípé ó gbé proposal wá sí ọ̀dọ̀ kábíyèsí láti jẹ́ olórí kábíyèsí. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ allegedly nìyẹn. Ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn yìí. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin náà mọ̀ wípé tí kábíyèsí bí wọ́n ṣe wà yẹn, wọn ò lè rí ọmọ tuntun àfi tí ọmọ yẹn bá pé oṣù 3. Wọ́n ní olórí Tóbi ò lè lọ sínú palace náà nítorí pé àwọn ọmọ wọn ò tí ì dàgbà tó oṣù 3. Wọ́n nítorí ẹ̀ òun ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀ tí ọ̀rẹ́ wọn fi ráyè wọ inú palace kábíyèsí. Bí a ṣe gbọ́ o, wọ́n ní kábíyèsí, wọ́n ní wọ́n bá lórí ohun gbogbo ni. Wọ́n ní kò sí olórí tó lè yẹ ọ̀rọ̀ wọn wò àbí attack wọn pẹ̀lú ọ̀rọ̀ kankan. Wọ́n ní nǹkan tí kábíyèsí bá ṣe, àṣeṣegbé ni. Wọ́n ní ó ya Tóbi lẹ́nu nígbà tí ọ̀rẹ́ yìí tó lọ gbé proposal marriage fún kábíyèsí pé òun fẹ́ di olórí. Ẹ̀yin èèyàn lé, ẹ rí pé èyí tún lágbára.
Ilé ayé, ilé ayé le, ṣọ́ra fọ́rẹ̀ẹ́. Ẹ̀kọ́ ńlá lèyí jẹ́ fún wa. Ṣé ẹ lè fi ọmọ yín ṣe ọ̀rẹ́ yín ni? Wọ́n ní ọ̀rẹ́ Tóbi yìí, ó ní òun ti fall in love pẹ̀lú kábíyèsí o, wípé òun dẹ̀ fẹ́ di olórí. Wọ́n ní ṣe ni olórí Tóbi lanú lẹ̀. Wọ́n ní kò dẹ̀ lè question kábíyèsí wípé kí wọ́n má ṣe business proposal pẹ̀lú ẹ̀, kí wọ́n má fẹ́ gẹ́gẹ́ bí olórí. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn ilé, ẹ rí pé yìí tún lágbára. Ẹ rí pé yìí tún lágbára. Àfi k'Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ sọnù yìí. Kábíyèsí ti mọrú èèyàn tí ọ̀rẹ́ Tóbi jẹ́. Wọ́n ti mọrú èèyàn tán jẹ́. Wọ́n ti mọ̀ pé gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ sọnù yìí, wọ́n kún àgbáyé, wọ́n kún Nàìjíríà. Àfi k'Ọlọ́run kó máa ṣàánú wa lọ́wọ́ àwọn ọ̀rẹ́ burúkú. Nǹkan tó fi dá ni tó tí Yorùbá fi máa ń sọ wípé fi ọ̀rẹ́ rẹ hàn mí, màá sọrú èèyàn tó jẹ́ fún ẹ. Lóòótọ́, Tóbi gangan fún rẹ̀ ó ní lọ́wọ́. Ó ní lọ́wọ́. Òun àtọ̀rẹ́ yìí, bí a ṣe gbọ́ o, allegedly o, wọ́n ní wọ́n jọ ń ṣe runs ńgbà yẹn ni. Wọ́n ní wọ́n máa ń tẹ̀lé àwọn bàbá oríṣiríṣi, wọ́n náà máa ń gbéṣẹ́ kiri, bá a ṣe gbọ́ nìyẹn. Kó tó wá di pé Ìyálájé introduce Tóbi fún kábíyèsí tó fi change. Kò sẹ́ni tí ò ní past ẹ̀. Èmi ò sọ pé nǹkan tó lórí Tóbi ṣe ò dáa o, mi sọ bẹ́ẹ̀ o. Lórí ọ̀rọ̀ ẹ pé ó marry kábíyèsí, kábíyèsí fẹ́ fẹ́ náà fẹ́. Ṣùgbọ́n àtìgbà tí kábíyèsí ti fẹ́ ní life ẹ̀ ti yí padà, kò ṣe mọ́. Ṣùgbọ́n ọ̀rẹ́ yìí, ó yẹ kó ti yẹra fún tipẹ́. Ó yẹ kó o ti yẹra fún ọ̀rẹ́ ìbànújẹ́ yìí tipẹ́. Ọ̀rẹ́ ìbànújẹ́ la máa pè, because ẹni tó fẹ́ gbọ́kọ ẹ, èèyàn burúkú ni. Ní ìsìn báyìí, òun ló wá lóun fẹ́ gba kábíyèsí mọ́ ẹ lọ́wọ́ ní ìsìn. Tí yóò bá ṣe pé bàbá wa ní làákàyè, nǹkan tá à ń sọ kọ́ là bá máa sọ. Ṣùgbọ́n bàbá wa, wọ́n ti mọ irú èèyàn tí ọ̀rẹ́ Tóbi jẹ́, wọ́n ti mọ̀ pé ẹni burúkú ni, èèyàn burúkú ni. Ó fẹ́ gba ọ̀rẹ́ ẹ, ó fẹ́ fẹ́ ọkọ ẹ̀. Ah! Ilé ayé le. Bí a ṣe gbọ́ nìyẹn, ẹ̀yin ará ilé o, la ní ká mú gist wá fún yín. Ẹ rí pé ilé ayé lágbára. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká ṣọ́ra fọ́rẹ́ o. Ẹ̀kọ́ ńlá lèyí jẹ́ fún wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín lórí channel mi. Mo dúpẹ́ nítorí pé ẹ̀ ń gbọ́, mo dúpẹ́ nítorí pé gbogbo nǹkan tí à ń sọ lórí channel yìí, bẹ́ẹ̀ ṣe ń subscribe, ten like, ten share, ẹ̀ ń comment. Ọlọ́run á bá mi dá sọ́rọ̀ yín, ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Òkè òkè ní ọlá yín á máa lọ o. À ń advertise fún Collection Center Store. Ẹ jọ̀ọ́, ẹ bá mi rà, bá wọn rajà. Wọ́n ń ta bàtà ọkùnrin. Bàtà ọkùnrin láti size 8 títí dé 14. Ẹ kàn sí wọn ní collectioncenterstore@gmail.com. Wọ́n ń ta bag, wọ́n ń ta palm, wọ́n ń ta slippers, wọ́n ń ta sandal. Ẹ kàn sí wọn ní collectioncenterstore@gmail.com. Wọ́n ń ta 14 karat gold, 18 karat gold. Wọ́n ń ta jewelry. Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ ní Collection Center Store tẹ́ ẹ rí. Ẹ bá wọn rajà. Ẹ bá Collection Center Store rajà. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advertisement fún Royal Beauty Goods. Ẹ bá wọn ra fìlà, fìlà obìnrin. Àwọn fìlà tó jẹ́ pé wọ́n fi òfì ṣe tẹ̀lé dé sí òfì, gbogbo ẹ̀ ni wọ́n ń tà. Àwọn tó jẹ́ pé ẹ lè dé sí kaftan, gbogbo ẹ̀ ni wọ́n ń tà. Ìró àti bùbá, agbádá, gbogbo ẹ̀ ni wọ́n ń tà. Ẹ bá wọn ra fìlà ní royalbeautygoods@gmail.com. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Àmín. Ẹ̀yin èèyàn lé, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì mi lórí channel yìí. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ yín sókè, òkè òkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Please share this video, like and subscribe. God bless you all.